Ta ló máa borí àṣekágbá ìdíje bọ́ọ̀lù fún ife ẹ̀yẹ AFCON láàrin Nàìjíríà àti Côte d'Ivoire? Ó ti ṣẹlẹ̀, gbẹ̀gẹ́dẹ́ fẹ́ gbiná. Bí ohun kan bá wà tó máa ń mú kí àwọn ọmọ Nàìjíríà wà níṣọ̀kan, kí èrò wọn sì papọ̀ lásìkò kan náà, bí àsìkò kan bá sì wà tí ọ̀pọ̀ àwọn ọ̀dọ́ máa ń gbàgbé gbogbo ìdàníyàn àti ìpèníjà wọn, tí wọn yóò máa sọ̀rọ̀ kan náà pẹ̀lú àfojúsùn kan náà, ìdíje eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá bí irú èyí tó ń lọ lọ́wọ́ lórílẹ̀‐èdè Côte d'Ivoire yìí ni. Òní ọjọ́ Àìkú Sunday, ọjọ́ 11 oṣù kejì, ìyẹn oṣù February ọdún 2024 yìí ní eruku yóò sọ lálá ní pápá ìṣeré Alassane Ouattara Olympic Stadium ọlọ́pọ̀ èrò tó wà nílùú Abidjan. Ibẹ̀ ni ẹgbẹ́ agbábọ́ọ̀lù tó ń ṣojú orílẹ̀-èdè Nàìjíríà, Super Eagles, yóò ti wàákò pẹ̀lú ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Côte d'Ivoire ní nǹkan bíi aago 9 àṣálẹ́ ọjọ́ Sunday yìí. Ìfẹsẹ̀wọnsẹ̀ yìí ni yóò sì jẹ́ àṣekágbá táwọn olóyìnbó ń pè ní final fún ìdíje ife ẹ̀yẹ ẹgbẹ́ agbábọ́ọ̀lù tó perégedé jùlọ nílẹ̀ Áfíríkà, ìyẹn ife ẹ̀yẹ AFCON ti ọdún 2024 yìí. Ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní Nàìjíríà ti gba ife ẹ̀yẹ yìí rí látìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ rẹ̀ lọ́dún 1957. Green Eagles ni wọ́n ń pe ẹgbẹ́ agbábọ́ọ̀lù tó ṣojú Nàìjíríà tí wọ́n sì gba ife náà fún ìgbà àkọ́kọ́ lọ́dún 1980. Ìlú Èkó lórílẹ̀‐èdè Nàìjíríà ní ìfẹsẹ̀wọnsẹ̀ ìgbà náà ti wáyé. Bẹ́ẹ̀ ni Super Eagles tún gbafẹ́ ọ̀hún lọ́dún 1994 lórílẹ̀‐èdè Tunisia àti ní 2013 lórílẹ̀‐èdè South Africa. Tí Nàìjíríà bá tún gbà á láṣàlẹ̀ ọjọ́ Sunday yìí fún ìgbà kẹrin, wọn yóò fi jọ orílẹ̀-èdè Ghana táwọn náà gba kọ́ọ̀bù ọ̀hún lẹ́ẹ̀mẹ́rin nìyẹn. Ní ti orílẹ̀-èdè Côte d'Ivoire, ẹ̀ẹ̀mejì péré ni wọ́n sì gba ife náà, ìyẹn lọ́dún 1992 lórílẹ̀-èdè Senegal àti lọ́dún 2015 lórílẹ̀-èdè Equatorial Guinea. Bí wọ́n bá jáwé olúborí láṣàlẹ̀ yìí, wọn yóò bá Nàìjíríà dọ́gba gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó gbafẹ́ ọ̀hún lẹ́ẹ̀mẹ́ta. Èyí ni yóò sì jẹ́ ìgbà àkọ́kọ́ tí wọ́n máa gbàlejò ìdíje náà lórílẹ̀-èdè wọn tí wọn yóò sì tún gbafẹ́. Ọdún 1984 tí ìdíje ọ̀hún kọ́kọ́ wáyé lórílẹ̀-èdè náà, wọn ò rìn jìnnà rárá tí wọ́n fi fìdí rẹmi, tí wọ́n sì di èrò ìwòran títí tídíje náà fi parí. Ó dájú pé wọn ò tún ní fẹ́ kí èyí ṣẹlẹ̀ sí wọn, torí bẹ́ẹ̀ ó ṣeé ṣe kí eegun wọn kàn lákànṣe nínú àṣekágbá tòní. Àmọ́ bó bá jẹ́ ti ìrírí nínú gbígbá bọ́ọ̀lù dé ìpele àṣekágbá ìdíje AFCON yìí ni, ọ̀gá nìkan láàrin òkúta, olókìtì bí ọ̀bọ kò sí ní tọ̀rọ̀ Nàìjíríà. Ẹ̀ẹ̀méje ọ̀tọ̀ọ̀tọ̀ ní ẹgbẹ́ agbábọ́ọ̀lù Nàìjíríà ti dé ìpele àṣekágbá bí èyí. Tòní yìí ni yóò jẹ́ lẹ́ẹ̀kẹjọ, bó tilẹ̀ jẹ́ pé ẹ̀ẹ̀mẹ́ta ni wọ́n gbé ife lọ. Ohun míì tí yóò tún ṣàrà ọ̀tọ̀ lónìí ní ti èrò rẹpẹtẹ tí yóò kún pápá ìṣeré náà fọ́fọ́. Bó tilẹ̀ jẹ́ pé 60,000 ní iye èrò tí wọ́n kọ́ stadium náà fún, ó ṣeé ṣe kó kún àkúnfàyà látàrí àwọn ọmọ orílẹ̀-èdè Côte d'Ivoire tí wọ́n máa wá ṣe kóríyá fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù wọn, yàtọ̀ sí àwọn àlejò pàtàkì àtàwọn aṣojú àjọ bọ́ọ̀lù àgbáyé FIFA tí wọn yóò wà níkàlẹ̀. Bọ́ọ̀lù àfẹ̀mígbá ni yóò sì jẹ́ fún orílẹ̀-èdè náà. Yàtọ̀ sí èyí, ọ̀kọ̀ọ̀kan àwọn aláṣẹ orílẹ̀-èdè méjèèjì ni wọ́n ti ṣèlérí owó àti àwọn ẹ̀bùn tó jojú ní gbèsè fún àwọn agbábọ́ọ̀lù wọn tí wọ́n bá fi lè ṣàṣeyọrí ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Àmọ́ ṣá o, ọ̀pọ̀ èèyàn ló ń sọ pé bó ti wù kí ìdíje yìí gbóná jọjọ tó, orílẹ̀-èdè Nàìjíríà ni yóò borí, torí nínú ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́fà tó kọjá, ẹ̀ẹ̀mejì péré ni àwọn alátakò wọn sì gbá bọ́ọ̀lù sáwọn wọn. Ohun míì tún ní ti amúlé Super Eagles, ìyẹn Stanley Nwabali, tó ń múlé fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chippa United lórílẹ̀‐èdè South Africa ṣáájú ìdíje yìí. Ọkùnrin náà ti di ìjayà fáwọn ẹlẹ́sẹ̀ ayò lórí pápá, ọkàn rẹ̀ sì máa ń balẹ̀ láti gbégi dínà fún bọ́ọ̀lù tó bá fẹ́ wọ àwọn kọ̀ọ̀kan ló máa ń hán wọn. Èyí sì túbọ̀ fi Nàìjíríà lọ́kàn balẹ̀. Nínú ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́fà ṣáájú àsìkò yìí, bọ́ọ̀lù méje ní Nàìjíríà ti gbá sáwọn nígbà tí Côte d'Ivoire gbá mẹ́fà wọlé. Nàìjíríà tún ní ọ̀pọ̀ àwọn ẹlẹ́sẹ̀ ayò bíi Victor Osimhen, bó tilẹ̀ jẹ́ pé àmì ayò kan ló sì gbá sáwọn, àmọ́ gbogbo ìdíje ní ìràwọ̀ rẹ̀ ti ń tàn bó ṣe ń ran àwọn ẹlẹgbẹ́ rẹ̀ lọ́wọ́.
Bẹ́ẹ̀ náà ni Ademola Lookman, Samuel Chukwueze àti Kelechi Iheanacho tí wọ́n pawọ́pọ̀ fẹ̀yìn South Africa janlẹ̀ lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ tó kọjá. Àmọ́ ṣé Cote d'Ivoire yóò sọ fún Nàìjíríà pé ibi tí wọ́n fojú sí ọ̀nà kò gbabẹ̀ ni, tí wọn yóò sì pòwe fún wọn pé kàkà kí àkèré má dùnbẹ̀, tapá titan ló máa rún sí i ni? Ta ni yóò fàgbà han ẹnì kejì? Ta ni yóò dádé ẹgbẹ́ agbábọ́ọ̀lù tó perégedé tó fi gbọ̀rọ̀ jẹ̀ka jùlọ nílẹ̀ Áfíríkà lọ́dún yìí? Ìpàdé di ìlú Abidjan láṣàlẹ̀ òní. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.